Ibi ìgbésàn kò gbẹ̀yẹ, ẹyẹ kò lọ ìgbésàn lù sígbó. Alákọ̀ọ́rọ́ tí ìdí ọwọ́ wọn ò tó. Ibi tó máa ṣe
Ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó ga kìtìyàn o.
Olórí àwọn
Àwọn lọ́tẹ̀ o.
Olórí àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn lọ́tẹ̀ o. Olórí àwọn lọ́tẹ̀ o. Ọmọ iná náà
Mi àrán síná orí mi ti.
Orí mi dẹ́kun má ṣì mí lọ́nà o. Mo tẹ́rí bàbá dàgbà o.
Àgbà foríjì mi.
Ojoojúmọ́ ni mo ń pọ́n wọn lé. Mo ń ṣẹ̀yà sí àwọn àgbà o. Ìròkojú ti rìn wọn láyé. Ọmọdé ẹ má fàgbà ṣe yẹ̀yẹ́. Orí oníkọ́ tó ní ọlá ní. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Wọ́n máa ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Wọ́n máa ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Ọmọdé ń bọ̀ wá dàgbà o. Bọ́lájú kòkòrò bá fọ́nrán nígbó, tó bá múra ẹ̀pín ló dára jù.
Bẹ́ẹ̀ni.
Báwo mi náà jẹ́ dàgbà o. Èyí mo rí màrò, ẹ̀wà gbogbo náà ní ilé ayé. Sùúrù ní ṣẹ́gun ohun gbogbo. Ẹ má ṣe pé mo ní ẹ má ṣàlẹ̀. Ẹ má forí orí ìkìlọ̀ ló jẹ́. Ẹni forí wórí yóò ṣàbàmọ́.
Orí Ìgbòho ò ṣe fi wórí. Béèyàn forí ẹ̀ wòrí á tẹ́ sí i.
Ilé ayé o. Àwa ò ní ṣàbà. Àwa ò ní.
Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀ bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí. Yóò pẹ́ létí omi, ẹni tí wò ṣẹ́jú akàn. Yóò pẹ́ létí omi.
Yóò pẹ́ létí omi, dandan ni, dandan ni kó pẹ́ létí omi. Gbogbo ẹ̀dá tó bá dó sétí omi báyìí, tó wá ń wò ṣẹ́jú akàn, tó ń wà tí sun akàn, pé kóun kí akàn mọ́lẹ̀ nígbà tó bá sùn tán, ẹ sọ fónítọ̀hún pé yóò pẹ́ létí omi. Ẹ má bínú pé mo gbà yín lásìkò. Àwọn yẹ̀yẹ́ tí mo fi wọlé yẹn, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀tá Ìgbòho pátá ni mo fi ń ṣe yẹ̀yẹ́. A kí ló dé? Kí là ń gbé tó à ń gbé? Kí la gbé? Kí la jù? Kí ló dé? Kí ló kúkú le tó yìí? Ọmọ Yorùbá, ẹ jẹ́ àlùlẹ̀. Ìgbòho yẹ kó dẹni yẹ̀yẹ́ lọ́wọ́ wa nítorí kó sọ tinú ẹ̀ jáde. Ẹ ṣe fẹ́mi, tèmi ò dùn mí. Ẹ tún wá kí Ìgbòho mọ́lẹ̀, ẹ ní kó fòkó níṣó. Kí ló le tó yẹn? Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí, akú pọ̀pọ̀ tìyìn tó ń lọ ní Nàìjíríà. Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó lóun máa fi ọwọ́ dí gàgà báyìí ọ̀nà pé kí Yorùbá má rọ́nà lọ, Ọlọ́run ó mú tí òun kó lọ́nà ní. Ṣé ẹ rọ́wọ́ yẹn á kàn déédéé baálẹ̀ tó ti gé ni, kò ní mọ báwo ló ṣe jẹ́. Tìbínú tìbínú ni mo wá fẹ́ fi sọ̀rọ̀ lónìí, nítorí pé tí nǹkan bá tó mọ yín máa mọ ni. Kò tọ́ sí ọmọ Yorùbá kankan, gbogbo ẹnu ni mo fi sọ, kò tọ́ sí ọmọ Yorùbá kankan láti máa tún bẹnu àtẹ́lù Ìgbòho ládùúrú tọmọkùnrin yẹn ṣe. À ń gbọ́ tán àwọn bàbá tó ti lọ, tó ti lọ, tó ti lọ, tí wọ́n jẹ́ heroes and heroines, tí wọ́n jẹ́ ẹni àmì láàrin Yorùbá. A gbọ́ ìtàn wọn, a dẹ̀ gbọ́ gbogbo bí àwọn ayé ṣe fi buṣú wọn, bí àwọn ìran Yorùbá ṣe fi buṣú wọn. Kò wá yẹ kó tún jẹ́ láyé ìgbà tiwa yìí, nínú generation tiwa yìí, ẹni tó dìde tó jẹ ìyà mọ́pọ̀mọ́pọ́n mọ́ ètè nítorí èmi àti yín ní Yorùbá kan tó wá lanu gbàgà bí ẹni sílẹ̀kùn Faransé, la máa wá sọ̀rọ̀ ṣùtì, la máa sọ ṣùtì ẹnu sí. Kò sí tó kàn wá pẹ̀lú Tinubu, kò sí tó kàn wá pẹ̀lú ìjọba ẹ̀, kò sí tó kàn àwa tá a fẹ́ gba Yorùbá Nation.
Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà, driver tiwa kì í tún bojú wẹ̀gbẹ́ ọ̀tún àtòsí mọ́. Ibi tá à ń lọ la dojúkọ. Èèyàn sọ pé kò sí tó kàn ń pẹ̀lú distractions here and there, kí mọ́tò tó ń gbé dání bá máa dànù. Tẹ́ ẹ bá ní kó tún wá gbé ọ̀rọ̀ ebi ń pa wá sẹ́mi, kó tún máa bá yín champion ẹ̀, àbí kó máa pàṣẹ pé ó yá, gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá Nation, ẹ fọ́n síta, ẹ̀yin náà lọ máa ṣe rally. Ṣé ẹ mọ̀ pé wọ́n ń wò ni? Ẹ mọ̀ pé wọ́n wò Ìgbòho? Ẹ mọ̀ pé wọ́n ṣọ́ Ìgbòho? Ẹ mọ̀ pé pápẹ́ tí wọ́n dẹ fún Ìgbòho, wọ́n fẹ́ kó tún lù lẹ́lẹ́kejì ni? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ retí pé ẹ tẹ́ ẹ̀ sọ̀rọ̀ torí pé Ìgbòho sọ pé kò sí tó kun àwa Yorùbá Nation pẹ̀lú tó ń ṣẹlẹ̀. Yorùbá Nation rally ló kún àwa, Yorùbá Nation activities ló kún àwa. Gbogbo tí wọ́n ṣe yẹn, we are less concerned. Ìgbòho sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń twist ẹ̀ sọ́tún àtòsì to your own best, to your own side, tẹ́ sọ pé Ìgbòho sọ bẹ́ẹ̀, Ìgbòho sọ pé òun ò sí, òun ò lọ́wọ́ sí, ṣùgbọ́n gbogbo ẹni bá fẹ́ lọ ṣe kó lọ ṣe nu wa. Ìgbòho sọ bẹ́ẹ̀. Ẹ má bà yé ẹni ọlẹ́ni jẹ́ lẹ́lẹ́kejì, ẹ má bà tiẹ̀ jẹ́. Nígbà tí tá kọ́kọ́ ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ ìpera yín ìyá Ìgbòho, pa Ìgbòho, ẹlẹ́nu Ìgbòho, agbẹnusọ Ìgbòho, ẹ̀gbọ́n Ìgbòho, bọ̀dá Ìgbòho, ẹ sá lọ ni. Àmọ́ àwọn tí wọ́n rí kó lé ẹ, ṣé bẹ́yìn náà sùn lé ẹ̀, jẹ́nu lé ẹ̀, gbẹ̀múnú lé ẹ̀? Ta ní mọ̀ bóyá ẹ ní foreknowledge ní tó fẹ́ ṣẹlẹ̀ tẹ́ ẹ fi tú, tẹ́ ẹ sá lọ? Wọ́n ò rí yín kó mọ́lẹ̀ Ìgbòho. Ẹ mọ̀ ìyà táwọn tó lọ jẹ́jẹ́ ń bẹ̀, orí ló kó wọn yọ tán fi padà wálé láyọ̀. Ìgbòho ò tí ì ní total freedom tán lẹ́ni. Ẹni tí wọ́n ń ṣọ́ ní Ìgbòho, kó tún wá jáde, kó tún máa sọ fún yín pé all Yorùbá Nation, no going back, ẹ bọ́ síta, ẹ̀yin náà lọ máa ṣe rally. Is he a fool? Ṣé rò pé orí ẹ̀ dàrú ni? Ṣé rò pé kò gbọ́n bíi tiyín ni? Ṣé rò pé ọdẹ ni? Ṣé rò pé amukun mẹ́kọ ni? Èèyàn sọ tinú ẹ̀ jáde. He is free to say whatever he likes. Ẹ wá jáde, ẹ bẹ̀ sí ní sẹ́nu ṣùtì sí, ẹ sọ jágbajàgba sí, ẹ sọ rubbish tó bá yín lẹ́nu sí. Ẹ bọ́dá mi òkè ọ̀hún, ìyẹn jáde sí tó bẹ̀rẹ̀ sí ní òtọ́ rábaràbá tó bá lẹ́nu. Kódò tiẹ̀ tó sọ pé wíṣì Ìgbòho Yorùbá leader, Yorùbá leader ti bo, olórí wa ti bo. Torí ẹ̀ mo ṣe wọ́n mọ̀ play Bàtílẹ̀ Àlàkẹ́ yẹn wọlé. Ó lẹ́ni tó bá pẹran tó já láhùnjúmọ́, ó lẹ́ jẹ́ ẹ sọ fún pé kó pín fún rẹ̀. Ó ní tẹ́ bá ní kó pín fún rẹ̀, ṣe sùúrù, ẹ̀ máa wò. Kò sọgbọ́n káláìmọ̀ kọ́ má fi kàn ṣera ẹ̀. Ẹ rò pé orí Ìgbòho ò pé, ẹ rò pé ó gọ̀ bíi ti yín. Tó bá tí Ìgbòho bá sọ ha ní Amẹ́ríkà lẹ́nìí, kó Amẹ́ríkà ló wà nínú kọ̀rọ̀ yàrá bì kan ní Amẹ́ríkà, kó sọ ha, the whole world àgbọ́ kílẹ̀ tó kó tó tó 30 minutes níbi tó lọ fún lógòdè ni. Ẹni tó dẹ̀ ń ṣọ́ ni. Yorùbá lẹ́ni tó ń wò kì í wòrán. What do you expect him to say? Kó sọ pé Yorùbá Nation náà wà náà tó ṣe rally abẹ̀rẹ̀ ẹyẹ bọ́sítà, àbí kó sọ kó má sọ fáwọn ọmọ ẹ̀ pé ẹ gbọ́dọ̀ mí lọ́wọ́ tí kẹ́ ẹ jáde pẹ̀lú wọn? Ṣẹ́yìn ò mọ̀ pé tí ẹnìkan péré tí wọ́n mọ̀mọ̀ Gbòho, tí kámẹ́rà bá ti gbé e póun náà wà náà tó ṣe rally, wọ́n ò ní sọ̀rọ̀ sí yẹn. Ìgbòho náà wọ́n máa wá kiri. Wọ́n ní Ìgbòho náà wà ní àwọn leader wọn tó ń da Nàìjíríà wò. Abẹ́yìn ò ṣe làákàyè débẹ̀ ni. Èèyàn sọ fún yín pé nítòun o, òun ò lọ́wọ́ sí Yorùbá Nation, àbí òun ò lọ́wọ́ sí ẹni rally, pé Yorùbá Nation ló kó òun. That is exactly what he supposed to say. Ẹ wá dìde, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ kábàkábà sí, oníkálukú sọ yánmayànmá tóun sí. Àwọn idiot kan dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé he doesn't want to be our leader. For where? Who are you to say that? Nígbà tí Ìgbòho wà ní dungeon, ẹni mélòó nú yín ló dìde mọ́? Àwọn tó wà diaspora wà ń bẹ̀, wọ́n ń jẹun ni. Àwa tá a wà lẹ́sùn tìyàwó wa ni. Ẹ mọ iye ọdún tí Ìgbòho fi súnmọ́ ìyàwó ẹ̀ tí ò fi rí ìyàwó ẹ̀ sójú. Ìyàwó ẹ̀ bímọ while he was in incarceration, kò débí kò mọ́ bọ́ ṣe sọ orúkọ mọ́. Ó foyún síyàwó ẹ̀ nú ni wọ́n gbé tó fi bímọ wọn fílẹ̀ ẹ́. Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ ń bá a ṣe bọ̀, ó ṣẹ̀ ń gba freedom ẹ̀ bọ̀. Ẹ̀ tún wá fẹ́ kó tún kó kẹsẹ̀ wọṣọ ọ̀lọ̀ páńpẹ́ táwọn kan dẹ́lẹ̀ fẹ́ kó kó sí.
Do you think he's a fool like you people? Kò rally tó ṣẹlẹ̀ lánàá ni kò jẹ́ kí n wá fún ọ̀gbẹ́ni òkè ọ̀hún lọ́rọ̀ lẹ́sì tiẹ̀. Máyégún, ẹ̀jẹ̀ gbàmọ́lẹ̀, kò sí tó fẹ́ ṣe fún mi. Máyégún tó pẹ̀lẹ́ ní Máyégún political bìrìtì kó wèrè kan, ó máa mọ ọ̀rọ̀ sọ, ó máa gọ sí rẹ o. You can do me nothing. Ó dẹ̀ lè sue mi sí court, káwa náà wá sue ẹ̀ sí court kó sọ̀rọ̀ sí Ìgbòho. Kí ló dé? Oníkálukú adẹ̀ yanu, oníkálukú á máa lanu, ọ̀rọ̀ á máa bọ́ lẹ́nu ẹ̀. Àwọn àtàwọn tí ò ní làákàyè, àtàwọn tí làákàyè wọn ò pé, wọn á kàn jáde, wọn á kàn máa sọ rábàrà bá tó bá wọn lẹ́nu. Ìyẹn ní láti máa sọ pé Ìgbòho gbowó lọ́wọ́ Tinubu. Gbogbo èèyàn ló ń gbowó lọ́wọ́ Tinubu lọ́dọ̀ tiyín tí wọn bá ti sọ tẹ́ ẹ fẹ́. Everybody lẹ́rù kò ní òpè ni. Ẹ ẹ̀ tí kémi náà bọ́ síta kí n máa wá fọ́ọ̀mù pé àwa tẹ́ rí ẹ, àwa náà àjọ máa ṣe rally ni. Ṣé àmọ̀ pọ̀ ọmọ lẹ́yìn Ìgbòho ni mí ni? Ṣé mò ń wá dáadáa fún Ìgbòho ni àbí mò ń wá burú? Kémi náà tún wá bọ́ síwájú kí n máa sọ pé ó yáṣẹ́, kí kámẹ́rà gbé mi, Kó gbé ẹnikẹ́ni, gbogbo àwa prominent prominent followers Ìgbòho táyé mọ̀, àfẹ́tórí ò bá pé, torí ẹ̀ bá ti dàrú. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Oníkálukú lọ jókòó ara ẹ̀, sọ wá agbẹjẹmọ́wọ́. Kí ló lè tó yẹn? He has spoken, he has àníwọ̀n irú bàbá Bánjí náà, wọ́n expect kí bàbá yẹn náà bọ́ síta pé ẹ̀yin ọmọ mi tẹ́ wà nílẹ̀ Yorùbá, oníkálukú yìí ni kó bọ́ síta látọ̀n the first lọ́dọ̀ the 10, kẹjọ máa dàrú torí ebi ń pa wá. Káwọn yẹn náà sọ, ẹrù kan orí wọn ò pè bíi tiyín, ẹrù pé wọn ò ní làákàyè like you people. Yorùbá bò lẹ́ni a máa sun jẹ ẹ́, a máa ń dẹ̀ ni. Ẹni a fẹ́ sun jẹ kì í fi epo para. Ẹ mọ̀ pé wọ́n dẹ wọ́n ni. Ṣé gbàtà bá portray ara wa as someone that, as a group that is not violent, nítòkun àwa immediately wọ́n ti sọ pé wọ́n máa communicate. They have written to Tinubu first. Ní tiwa o, àwa fẹ́ kúrò ní Nàìjíríà, organize memorandum. Ìtú wọn ń ṣọ́ tó kun àwọn tó ń ṣọ́ nìyẹn, tó ń jókòó tì nìyẹn. Báwo ni memorandum ṣe máa wáyé? Abẹ́ referendum, báwo referendum ṣe máa wáyé? Referendum ló kọ́ wọn, ó sì tó kọ́ wọn pẹ̀lú yàrá dẹ̀. Ṣó ní mọ́tò tó ń wa mọ́tò lọ? Ẹ expect ẹ wọ́n pariwo bí kó fi mọ́tò lẹ̀, kó máa sọ pé ẹ lo ẹ̀yin náà yé pariwo mọ́, kó tún máa pariwo bí kó tún wo bí ẹ lo ẹ yé pariwo mọ́. Èrò kó gọ́ ní kí mọ́tò l'accident. Tí Ìgbòho bá bọ́ síta tó lead ọ̀, kó kàn sọ̀rọ̀ kan péré pé mo rọ gbogbo ẹ̀yin team mi, èmi ò ní wá o, èmi ò ní ṣe o, ṣùgbọ́n anybody tó bá wùn nù team mi, gbogbo yín ẹ free láti bẹ́ síta kẹ́ bẹ̀rẹ̀ sí ní bá a ṣe rally. Ẹyọ kan ló sọ. Ẹ jẹ́ kí newspaper Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní report ẹ̀ kẹ́rì ẹ. Ṣé ẹ̀yin lẹ fẹ́ bá ṣe gbèsè ayé ẹ̀ àbí kó kú sẹ́sà ìlẹ́fẹ́ ni? Do you think the guy has no brain? Ṣé rò pé bàbá Bánjí Akíntóyè kan jẹ́ àgbàlagbà, kò ní làákàyè bíi tiyín ni? One woman was telling me, bàbá gbàgede, mo rí comment yẹn, mo dẹ̀ tí mo mọ̀ save ẹ̀ dirú èmi. Fídíò tí mo ṣe last ní ọjọ́ Wednesday, the woman was commenting. Mo rí comment ẹ̀ pé ẹ kò yẹ kí èmi encourage Ìgbòho, kò yẹ kí Ìgbòho sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó yẹ kó ṣe ni pé kí gbogbo àwọn Yorùbá bẹ́ síta, káwọn náà máa kó ẹni tó bá wùn nù wa kó máa ṣe rally. Ìgbòho wá bá yín sọ bẹ́ẹ̀ pẹ́ni bá wùn nù yín kó ṣe rally. And one idiot was saying that Ìgbòho ti gbowó ni, ó ti gbowó lọ́wọ́ Tinubu ní ò ṣe support a rally. I couldn't imagine my ears. Tẹ́ ẹ bá tiẹ̀ sọ̀rọ̀ sí mi, mo gbọ́. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ sí mi, mo gbọ́ bẹ́ẹ̀. Èmi ò jẹ́ nǹkan kan, I am nothing. Kọ́ ló ń sọ mí di nǹkan ni. Màá wá kíní yẹn sìn, màá wá comment yẹn, mo sì rí láìpẹ́ yìí. Kò bójú mu tí n bá ka ti ẹni yẹn tán. Ẹ mi ní dẹ́mi ní sọ orúkọ ẹni yẹn, mi dẹ̀ ní dárúkọ ẹ̀.
Ó sọ pé, "No, bàbá, ẹ má sọ bẹ́ẹ̀ sà," torí pé mò ń sọ, mò ń fi tí Ìgbòho sọ yẹn, mo fi ń yìn. Ẹni yẹn expect kí n tákù Ìgbòho pé wáyé tó fi máa sọ bẹ́ẹ̀. Má sọ orúkọ ẹni yẹn o. "No, bàbá, ẹ má sọ bẹ́ẹ̀ sà. Chief Igboho ó ní megaphone, mega microphone. If he said he's against, will turn people off. If he said he's against it, will turn people off." Ló fẹ́ kọ. Ó kọ́ òyìnbó ọ̀hún, ẹnìyẹn kọ̀wé òyìnbó kàtì. Me, I believe in Igboho's mission. However, protest for hardship, let him understand, Baba, that it is Nigeria citizens' right, that no government, no individual should discourage anyone from saying, especially a leader like him. It was a mistake for him to say so because the lawyers and the activists like himself said it's okay. Why? We all say AD, èmi ò mọ̀ túmọ̀ A.D tó kọ́ o, know what is going on in Nigeria. I hate hypocrisy. So Igboho is an hypocrite. Alágàbàgebè ní Igboho. Máa já máa bá tóbìnrin yẹn kọ lọ. Obìnrin lẹ́ni tó kọ. Bó mo kọ dé náà. I hate hypocrisy and it's so common and adamant in our people, so much so that I don't believe on lots of our leaders. Take it or leave it. They are for the most part bunch of lies. Ẹni tó bá jẹ olórí tó ní influence so huge like Igboho should not put his mouth into it at all. Go and check anywhere. Why can't they say this is this to convince Tinubu and his cabinet to secure and protect life and properties of Nigerians? Àrùn ojú ni eléyìí, kì í ṣe àrùn imú nàún. Kò sí ijó tó no lè sọ pé, tó náà lè sọ pé, ẹ jẹ́ bá pèsè bẹ́ẹ̀, tó náà lè sọ pé kí ará ìlú má fi, kò sí ìjọ òkè, kò sí ìjọ tó lè sọ pé kí ará ìlú má fi ẹ̀hónú hàn náà. Yes, Yorùbá Nation, which is championed, are not part of this protest. Yes, I support so. However, he can have not supposed to inform all Yorubas not to come out to speak there in regardless of whom he is. If we all wanted to be fair, do justice to all, Baba Tinubu is not going anywhere, and as our president, as the current head of our nation, 100% it is his duty to make sure that Nigeria are lives, our lives mi ò tẹ̀ mọ́ túmọ̀, are secured and taken care of during the peaceful protest. Ó ṣáàjọ àwọn òyìnbó yẹn mọ́ra jákujàku, ṣùgbọ́n bí tó ń lọ ni pé Ìgbòho ò ní right, pé ìwà alágàbàgebè ni fún láti sọ pé òun tòun o, òun ò lọ́wọ́ sí i, gbogbo ọmọlẹ́yìn òun náà kọ́ má lọ́wọ́ sí i. It's correct. What do you expect someone like him, if you are in his shoe? Ẹ jáde, ẹ wá sọ pé ẹ̀yin ọmọlẹ́yìn mi, èmi ò lọ́wọ́ sí, ṣùgbọ́n gbogbo yín ẹ free, ẹ lè jáde síta. Do you think people are fools? Ṣẹ́ni tó wò máa ń wòran ni? Ẹni tó gbé nǹkan ẹlẹgẹ́ dání, tó gbé ẹyin tó lè fọ́ any time dání, àwa máa bá yín sọ pé òun fẹ́ fò kéèké. Do you think he's a fool? Mi rò pé mọ tó ń pè ní Yorùbá Nation, mi rò pé mọ tó ń pè lódìndín nation. Ẹjọ́ tó wà níwájú Ọlọ́run ó pọ̀ ju ẹjọ́ o lè gbé ẹdìyẹ lọ. Ìgbòho kéré nínú ayé, kì í dẹ́ sọmọ kékeré. Kódà n tó sọ yẹn àti n tó ṣe yẹn, ó túbọ̀ wá jẹ́ kí n rí i pé ah ah, is a complete matured man. Ẹ jọ, ọmọ tí wọ́n tọ́ nílé ọgbọ́n, tí wọ́n wò dàgbà nílé ìmọ̀ràn, ẹ máa bá ọgbọ́n lára ẹ̀ ní gbogbo ìgbà ni. Wéré lẹ́pẹ́ ni kò sí tẹ̀sán. Bá mi play Máyégún, kẹ́ ẹ gbọ́ nǹkan tí Máyégún sọ lórí Ìgbòho. Ó ní gbà tí Fúlàní wà bẹ́ẹ̀, ó ní gbogbo ariwo tí Ìgbòho ń pa yẹn, Ó ló ń pa torí pé ó hate Fúlàní. Ṣùgbọ́n gbà tí Tinubu ti wá wà ń bẹ̀ sí, ọ̀rọ̀ yẹn pọ̀ gan o. Mo kàn coin àwọn ibì kan jáde pé kí wọ́n bá mi play ẹ̀ kẹ́yìn èèyàn gbọ́ ni. I can see how senseless that man is. Ó ní láti máa sọ níbẹ̀rẹ̀ fídíò ẹ̀ pé òun lòun feed Yorùbá Nation gbà tó bẹ̀rẹ̀, òun raise 400 million láti máa fi feed wọn. I don't know how far true it is fáwọn tó gbowó lọ́wọ́ ẹ̀. I don't know anything about that. Bóyá Gbòho ni ó fowó feed o, I wouldn't know. Kí Gbòho náà kó jẹ́ ká mọ̀, àti bàbá Bánjí Akíntóyè, èló lẹ gbà lọ́wọ́ Máyégún? Ṣé lóòótọ́ lòun ló jóun ló ń feed yín, tí gbogbo ọmọ Nàìjíríà tó kù tí wọn ò bá yín dá sí i, tó jóun ló gbé Yorùbá Nation débi tó dé? Tòró ní platform òun tóun jókòó sí lòun fi raise 400 million, bí 40 million ló pè ó ṣàpè níye four ni, bóyá 40 million, bóyá 400 million, mi ìrántí iye tó pè mọ́. Mi ní láti máa play gbogbo yẹn, but ibi tó kàn mí gangan, tó ti rí dínkù Gbòho, tó ti ń fún Gbòho lórúkọ tí kì í ṣe tiẹ̀, ó ní mo fẹ́ sọ sí. Báyìí èèyàn ṣe ń pè mí náà nìyẹn tẹ́ ẹ̀ ń ṣépè fúnra yín láì ṣe mí. What is you people's problems? Kí ni colour problem yín tó jẹ́ pé àwọn tí wọ́n bá ti ronú ṣádólì bẹ́yìn ṣe ń ronú yẹn, ká ronú bí ọmọ tọ́mtọ́m, bí ọmọ Tom and Jerry, tá a bá ti ronú bẹ́ẹ̀, ẹ̀yin ò ẹ̀ nílàkàyè pé àwọn ará bíi lè mọ̀ nǹkan tán mi? Ṣé ẹ rò pé wèrè ni mí ni? Màá jókòó sórí platform mi bí màmá wa promote violence, ẹ dẹ̀ rò pé máa ráyè láti sọ̀rọ̀ ọjọ́ kejì? Do you think I'm a fool? Even if I support that protest, I will never say it out that I support it, because I am never a fool. I am intact with my brain. Let alone, why will I support it? What kind of protest ni wọ́n ṣe lánàá? Go and look at the end result of what they did. Mo ń sọ fún yín pé it was politically motivated. Ṣé ẹ rẹ́ni tó jọ contest pẹ̀lú Tinubu? Ṣé ẹ rí tútọ́ pa l'Àbújá? Physically was present. Mi ti débẹ̀, mo fẹ́ yànnàná ti Máyégún, mo kó wálé nìkan ni mo ṣe fi orin yẹn wọlé. Ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ lọ wábi jókòó sí. Àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation kì í ṣe wèrè. Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ má fà mí lẹ́wùyà. Èmi tí mò ń jó aṣiwèrè kọ́, àìtójó tọ̀sí ní kákèrè tìjú kólódò tìjú, kí gbogbo wọn díjú. Tá a bá tó dò tọ̀sí, á nìkan lajúlẹ̀ tá a máa tọ̀sí bẹ́yẹbẹ́yẹbẹ́ ni. Ẹ kú òǹdí ọ̀tẹ̀, ẹ gbọ́rọ̀ tí Máyégún sọ lórí Ìgbòho.
Sit down here and I just talk. So what have I done? What have I done to help the Yorubas? Eh? Igboho is a hero. Igboho is whose hero? The hero you make him? The one we polished? Is it the hero that is to praise the same oppressors? Or it is just about the tribe or ethnic of the oppressor? Abi, I know that Nigerians, okay, they don't hate their oppressors. They don't hate oppression. They do not hate corruption. They just don't like it if they are not the ones benefiting from the corruption or the ones doing the oppression. That is when they will scream. Because what we have now is that back then, it was so easily sellable. You could sell it, Yoruba Nation, because the person that they believe was dealing with them was a Fulani man. Ah, a Fulani man is dealing with us. Now, a Yoruba man is there. The farms are still being ransacked. People are still being kidnapped. People are still being killed. People are still hungry, even more. Eh? But right now, Yoruba Nation can wait. Yoruba Nation can endure. This time around, we love this oppressor. We love this oppression. We love this corruption. Uh-uh. Some of them are even asking me, eh? We know that you hate Tinubu, eh? So when Buhari was there, did you talk? Eh? What did you talk when Buhari was there? Did you talk? Did you come out and say they should protest? Somebody was asking me that. I say, ah, àwọn èèyàn ti wá ya wèrè finally, right? But that won't mean that we won't continue to remind you. Ó wà lórí Mayegun's Diary Political. Ẹ̀yin olórí burúkú tẹ defend Buhari fódìndín ọdún 8 torí wọ́n sọ fún yín pé.
Ṣe é gbọ́? Ọ̀rọ̀ yẹn pọ̀ gan-an, but mi need láti máa pa promote jágbajàgba tó sọ. I can see how senseless that man is. I'm sorry to say. Ìwọ náà ti sọ̀rọ̀ ságbà, ó di dandan kọ́mọdé sọ̀rọ̀ sí ẹ. I don't know how old you are.
But ó sọ̀rọ̀ ẹ tó dàgbà rárá. He was talking that nísìnyí wọ́n ti ń support Tinubu. How? Báwo wọ́n ṣe support Tinubu? Ẹ̀yin ń pariwo, ebi ń pa yín, rally. Èèyàn ń kọ lẹ́tà sí Tinubu as a reminder pé referendum ta kọ lẹ́tà ìjọ kìíní, ṣó o gbàgbé? Because we are still on that referendum. Ó like it, ó support. Oh God, oh God. Iṣẹ́ kan ni Yorùbá rántí ló rán Ìgbòho, iṣẹ́ kan ni Yorùbá rán bàbá Bánjí Akíntóyè. Ṣé kò fi iṣẹ́ yẹn lẹ̀, kó tún jẹ́ pé rally náà máa gbé dání ni? Are they fools? So torí pé nísìnyí Ìgbòho ti jáde, kó máa wá sọ pé sẹ́ẹ̀ a máa kú síbẹ̀ ní rally yẹn sẹ́ ìwé mọ́tò, torí ẹ̀yẹn ṣe o ti support Tinubu, torí yẹn sìn ó ti gbowó lọ́wọ́ Tinubu. I couldn't imagine how shallow thinking you people are. I couldn't imagine how shallow your brain are. Ẹ mọ̀ pé gbogbo press dẹ pápẹ́lẹ̀, wọ́n fẹ́ kí tí Ìgbòho bá sọ hálẹ̀ ni wọ́n á sọ di Z mọ́ lọ́wọ́, from A to Z. Ẹni ẹlẹ́ni sọ orí ara ẹ̀ in tó kan ẹni ẹni tó bí wọ́n ní tẹ́lọ̀ tó dorí kodò, ohun tó rán ló ń ṣọ́. Ṣé ń tá àrán Ìgbòho kó lọ ṣe nìyẹn ni? Ṣé bí nǹkan tá a rán ni pé gba Yorùbá nation fún wa? And the man is strategizing himself and Baba Banji Akintoye àtàwọn crew member wọn, wọ́n strategize lórí báwo ni Yorùbá ṣe fẹ́ kúrò nínú mess yìí. You people are still blaming them. Are you people fools? Ṣé ẹ rò parí jìbìtì yín ni? Ṣé ẹ rò pé kò ní làákàyè ni? Ẹ̀yin tẹ́ wà nílé àtẹ̀yin tẹ́ wà lóde, tó jẹ́ pé tó kàn yín ni pé àní Tinubu yẹn sẹ́, ayé ẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ ni. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Ìtọ́kọ̀ àwa ni pé báwo la ṣe fẹ́ kúrò lábẹ́ Fúlàní. We cannot be the same ilé papọ̀ pẹ̀lú Fúlàní. We want to exit ourselves from Fúlàní. That is n tó kàn àwa. That is n tó kàn àwa original ọmọ Yorùbá. Wọ́n bá fọra wọn lórí, wọ́n bá ṣera wọn léṣe, we are less concerned. Ìgbòho is totally less concerned. Ẹ mú ọ̀rọ̀ Ìgbòho kúrò nínú rally yín. He is not interested and he has said this. So ṣọ́ múyàn sí téèyàn bá sọ ni? Ṣé kó sọ pé òun ṣe rally, ìwọ̀nba freedom tán fún kan tún ní kan tún lọ gbé ńjọ́ kìíní àná kan ní kan lọ gbé olórí kórí ara yín ẹlẹ́yà lẹ́ fi ṣe kiri. Ṣebí ńgbà tílẹ̀ ẹ̀rọ tán lóníkálukú yín ṣẹ̀ wà tún sọ̀rọ̀ lẹ́tún identify pẹ̀lú ẹ̀. You people denied him like Peter denied Jesus three times. Abẹ́ ti gbàgbé ni? Ẹ ti gbàgbé? Ńṣe lẹ deny yẹn, ẹ ṣe bí ìpẹ́ mọ̀rí ni, torí kan bá má gbé yín. Kò sí tú tí wọ́n pa fún wa tán. Àwa dúró. Ẹ lọ́wọ́ gbogbo fídíò mi, mi ò torí ẹ̀ má ṣe fídíò. Àwa dúró tán, à ń bá fídíò wa lọ ni. Ẹ̀yin sáà oníkálukú yín fún orí mù ni. Ẹni yẹ kán jọ gbé wọn àti Ìgbòho báyìí. Ńgbà máa rí la rí lórí, ó ti yé pé má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ wá dé di social media, ẹ máa halẹ̀ wèrè. If you have sympathy for Obi, go with Obi. If you have sympathy for Atiku, go with Atiku. We don't care about you people. We are not politicians. N ta dúró lé ní Yorùbá nation. N tó kan àwa ní Yorùbá nation. We are less concerned with whatever it is happening in Nigeria. We are less concerned with how Tinubu run his government. We are less concerned in whatever anybody says. N tó kàn wá ó ní lẹ́tà tí wọ́n kọ sí Tinubu. Kí ni èsì tá fẹ́ rí gbà? Tí ó bá fún wa lésì tó dáa, kí ni the next line of action to take? Ìwọ wá ń lanu kọ́nu, òun sọ̀sọ́kúsọ wà àtàwọn ẹmẹ̀wá ẹ àtàwọn míì náà tó ń gbọ̀n tí wọ́n rànú comment orí ibú. Kí ló dé ẹ̀ẹ́dẹ̀ fẹ́ni ẹlẹ́nilẹ̀? Tèmi tẹ́ ẹ sọ sẹ́mi ò dùn mí, torí èmi ti mọ̀ pé ìrúnrín lèmi, who am I? Ṣùgbọ́n ẹni ẹlẹ́ni pẹ̀lú ìyà tó jẹ fúnlẹ̀ Yorùbá, kò tọ́ sọ́mọ Yorùbá kan láti tún máa bẹnu àtẹ́lu Sunday Igboho. Ok, history ó fi yé wa pé nígbà EndSARS, gbogbo àlàfojú rí, kì í ṣe history pàápàá ń tààrí ni. Nígbà EndSARS, àwọn Yíbò kú olù tiwọn, wọ́n wá disgrace ọba ìlú Èkó. Bó tiẹ̀ tí n kò jẹ́ pé gbogbo ọba yẹn náà ń gbà yẹn, ńgbà tá à ń sọ wọn ọ̀dà sí i, ńgbà yà ń jẹ́ wá rí wọn bọ́ tó nílùú ò ní fẹ́ kó túmọ̀ òun lórí. Ọba yẹn tún wá gbọ́ pé ohun tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ tó fi rí dínkù òun nínú ààfin tóun fi sá jáde, wọ́n gbé adé ọba Èkó, Ìdíná pọ̀ ọba tó wà bẹ́ẹ̀, Rídùn Akíolú, wọ́n gbé adé ẹ̀ báyìí, wọ́n dé sórí. Ọdún òun gbọ́ kórí fọ́mọ náà pa mọ̀, bóyá òótọ́ ni, bóyá rọ́ ni, bó afojú rí níbi tí wọ́n ti gbé adé ẹ̀ tán gbé sórí, wọ́n gbọ́ pa àṣẹ ẹ̀ lọ. Ẹ tún wálẹ̀ tún fẹ́ ṣe rally míì. Ọba yẹn wá sọ pé ó rántí ìyà tó jẹ òun lákọ̀ọ́kọ́, ó mọ̀ pé orí rally ló ti bẹ̀rẹ̀ EndSARS. Ó tún ó dẹ̀ wo pé well, kí lóun tún fi lè protect around this time around. Ọba yẹn ni kí wọ́n gbé ẹnikẹ́ni tó bá ṣe rally lẹ́kọ̀ọ́, á máa gbé orò jáde o. Ẹjọ́, ṣé wọ́n ń ṣe rally lóru ni tí kì bá ṣe pé ẹ ní plan? Ọba yẹn lóun máa gbé orò jáde. Ẹni kọ́ba yẹn mórí wá kẹ́ ẹ bẹ́ẹ̀ dànù. Anybody tó bá ti against rally yín yẹn báyìí, kó sàmórí wá kẹ́ ẹ gé dànù ni. Bàbá oníbàbà sọ pé lọ́dọ̀ nílùú Èkó tóun jọba sí o, òun ò gbà kẹ́ ṣe rally o. Àlọ́mọ Yíbò fi ọba tí wọ́n lẹ̀, Eze Ndigbo, wọ́n fi ilẹ̀ sílùú wọn. Ohun tí wọn tó ṣe lù wọn, wọ́n wá ṣe lẹ́kọ̀ọ́. Wọ́n unseat ọba because kì í ṣe wọ́n dethrone ẹ̀, wọ́n unseat ẹ̀ ni. Ọba sá lọ, wọ́n fẹ́ ìpọn ọba jáde ni. Wọ́n dẹ̀ gbé adé, wọ́n gbé sórí, wọ́n gbé ọ̀pá àṣẹ, wọ́n fi ṣe bó ṣe wù wọ́n, téèyàn ò lè ṣe sédè Ndigbo nílùú wọn. Àwọn pọ́n bá ti wọn lé, wọ́n rí dínkù ọba tiwa. Lóòótọ́ o, gbàgbéjà àwọn ọba wa náà rí dínkù ara wọn. Ìyá pàdímọ́ kò gbẹnu ọmọ. À ń rí pé gbàtọ̀wọ́ ìyá ń tó àwọn ọba yẹn náà, àwọn náà yí padà, because mo rí nínú news wa lánàá, bó tẹ̀ dídé ohun tó jẹ́ pé mi ò kà fúnra mi wà, àwọn news wa kà, wọ́n dẹ̀ gbé jáde pé àwọn lọ́balọ́ba sọ pé Ìgbòho ń tó sọ yẹn wà lẹ́yìn ẹ̀. Anything tí Ìgbòho bá ṣe ń sìn, àwọn ọba ti queue, wọ́n ti rí pé kò sọ́nà míì. Yorùbá Nation tí Ìgbòho sọ yẹn gangan ní solution. Àwọn ọba queue sẹ́yìn ẹ̀ báyìí ni. Whatever tó bá ti sọ, àgbà fún ẹ o, a wà lẹ́yìn ẹ̀. Àwọn ọba yẹn sì sọ bẹ́ẹ̀ báwọn wà lẹ́yìn Ìgbòho n tó sọ o, ṣé kò sí rally, a wà lẹ́yìn ẹ̀. Nígbà tí mo yàtọ̀ jẹ àwọn sẹ́yìn, mẹ́rin inú wọn pápápá ní Fúlàní fi lánàá. Ẹ wá ní kórìí wọn má pè lẹ́sẹ̀kẹsẹ̀ lórí àwọn bá wa ti pé gbogbo akúkú nígbà tán bá Gbòho ṣe meeting ní hall jẹ́gbẹ́ tí èlé tọ̀hún ó dètè lẹ̀ báyìí ní tó ń wò wọ́n tó jẹ́ Gbòho náà acknowledge tán, acknowledge ẹ̀ pẹ̀lú kákó òfò tó jẹ́. Wọ́n rí dínkù ẹ̀ ní Ìgbòho ní gbogbo acknowledge. Do you now think such person has no brain? Ṣé ẹ rò pé ọpọlọ mosquito ló wà lórí ẹ̀ ni? N tó gbà glaring pé n tá ara bí sọ yìí, ebi ń pa wá náà sọ má sì débẹ̀. Gbà bá débẹ̀, mo fẹ́ máa yọ tó ní kálukú fún kọ̀ọ̀kan ni, torí pé the conspiracy is just too much. Ebi ń pa wá náà pariwo. Tó ẹ ti gbọ́n tó ṣẹlẹ̀ Kánò, Nigeria Radio Corporation, ìtútọ́ pa ń bẹ, ebi náà ló pa wọ́n débẹ̀ yẹn. Gbogbo nǹkan traffic tó fi ń control traffic láàrin Kánò, traffic light, ebi náà ló pa wọ́n, ló jẹ́ kán yọ kán máa gbé lọ lé wọn, bọ́ fẹ́ lọ tà ní. Ààrẹ ebi ń pa wá náà ni. Gbogbo kọ̀ǹpútà nù iléeṣẹ́ oníṣẹ́ oníléeṣẹ́ oníléeṣẹ́, gbogbo ẹ̀ ni wọ́n kó. Ebi ń pa wá náà ni. Gbogbo síàsíà tó fi ń jókòó, mo ti ń bá débẹ̀, gbogbo ẹ̀ máa ní kán ṣòfò wá kẹ́rí. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́. We have to sit down and think. Ẹ wá fẹ́ kí Ìgbòho kó lò ara ẹ̀, kó lò level ara ẹ̀ to that extent, kó máa bá yín dá sọ̀rọ̀ yamayama, ọ̀rọ̀ tí ó kàn, ọ̀rọ̀ tó ti mọ̀ pé òṣèlú ni, ó ti mọ̀ pé olóṣèlú ni gbogbo tó ń ṣe yìí, wọ́n fi ń ṣòṣèlú ni. Ẹ wá fẹ́ kóun náà máa bá wọn pàṣẹ. Ẹ̀yin Yorùbá Nation, ẹ bọ́sítà, ẹ tún jáde, ẹ lọ support wọn, ẹ̀yin náà ẹ lọ gbé kàlá. Ẹ wo sáyé ò tiẹ̀ níbi wá léèrè pé èwo lẹ fẹ́ gan-an? Ṣé bí ń pa yín lẹ fẹ́ jókòó tì ní, abẹ́ ẹ fẹ́ nation tí yín kọ́ ẹ máa lọ gàbàdáyà? Ṣé ẹ fẹ́ ká ṣe nǹkan tíjọba Nàìjíríà máa rí ni, tí wọ́n máa lọ fi hàn ní United Nations pé àwọn tó ń jìjà agbára fún Yorùbá Nation, ẹ wò bọ́n ṣe ń da Nàìjíríà rú? Ẹ fẹ́ kán ṣe bẹ́ẹ̀? Ẹ fẹ́ kí Nàìjíríà government ní ẹ̀rí lọ́wọ́ láti fi hàn pé ẹ wo ibi tí Ìgbòho ti ń dayé rú? For now, kò sẹ́nibọ́dì ní gbogbo government, either successive one or the current one, the previous one and the current, kò sẹ́ni tó lè sọ pé mo ní fídíò ẹ̀ lọ́wọ́ níbi tí Ìgbòho ti ń dalẹ̀ o. Nobody. This kind violent protest, This kind political motivated violence protest, you now want Igboho to involve himself? It will be a fool of him tó bá ṣe bẹ́ẹ̀. Ọ̀dẹ́lẹ́gbẹ̀ẹ́ ni ó jọrọ ẹ̀ gàbádáyà ọ̀rọ̀ ní gbogbo press ti report ẹ̀ sí pé Igboho has nothing to do with it. Everybody, the whole world knows that Igboho has nothing to do with that protest. Ó ti wẹ́rẹ́ ẹ̀ mọ́ lọ́jọ́ kìíní àná nígbà tí kìíní ti kí náà pọ̀ obìnrin ìṣẹ̀lẹ̀ onídìrí Ìgbòho ní gbogbo press kan pariwo. Ẹ mọ̀ pé tí kókó bá ń fẹ́ ni lẹ́fọ̀ọ́, ẹnìkan kì í jorí màdó. Bàbá dẹ̀ jorí màdó, a kì í lóde kùmọ̀. Tábà lóde kùmọ̀, a máa mọ̀ wọn ara ẹni ni. Ìmọ̀ wọn ara ẹni ó ní lékè ọgbọ́n. Ìgbòho fi hàn mí pé òun mọ̀ wọn ara òun ní tó ń ṣe yìí. He focused where he's going. He's less concerned with any distraction from here and there. Ó dẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀. Gbàrà tí tonítìrí ṣẹlẹ̀, wọn ò mọ Onítìrí, Ìgbòho láyé mọ̀. Press mi ti report ẹ̀ bàjẹ́ until tí Ìgbòho came out and debunked the rumour, to the extent that Oríyọmí Hamzat gan pè wọlé pé ń gbọ́ Ìgbòho, ó ní mi ò mọ nǹkan kan pa wọn o. Kó tó di pé press bẹ̀rẹ̀ sí ní yí padà, kó tó ṣẹ̀ listen sí Modúpẹ́ Onítìrí, kó tó ṣẹ̀ṣẹ̀ máa wá bá wọn gbé ibi tí Dúpẹ́ ti declare n'Ìgbòho fi free. Kí lẹ rò pé ìbá ṣẹlẹ̀ kí Ìgbòho wá panu mọ́ kó má sọ̀rọ̀? Torí pé Ìgbòho ní gbogbo ayé mọ̀. Tó bá sọ̀rọ̀ Yorùbá Nation lénìí, the first person tó máa kọ́ lọ sẹ́ni ọmọdé, àgbà, ọkùnrin àbóbìnrin, bóyá home and abroad, ó ní Sunday Igboho. Àwọn tó rí dínkù àwa yìí náà, tó bá máa sọ̀rọ̀ wá gbọ́ ẹ̀yin tí Sunday Igboho, ẹ̀yin tí Yorùbá Nation, because they all believe this man is the one carrying the cross of Yorùbá Nation all around. Ẹni bá wá wà nírú ẹ̀, ẹ wá expect kí Ìgbòho yẹn kó wá rí dínkù ara ẹ̀ to that extent. Ọba Rídùn Àkíolú sọ pé ní tòun o, nílùú òun o, kò tó sí rally mọ́. Àrẹ òyìnbó ní once bitten, twice shy, ìgò kan kì í fọ́ ní lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀mejì ní Yorùbá sọ̀rọ̀. Ṣé ẹ bọ́ bá wí ni? Ọba wa ní bó kọ̀ọ̀ràn kẹ́ẹ̀tún ṣe rally, òun àgbòrò jáde. Nígbà tí mo máa rí ni mo rí lọ́ọ̀yà yìí ló bá jáde síta, ló bẹ̀rẹ̀ sí ní sọ lẹ́nu, Yorùbá ni wá o, Yorùbá, ló bẹ̀rẹ̀ sí ní tu lẹ́nu bí ejò. Rally Tinubu, rally anybody, orò orò báwo, Yorùbá ẹ ronú, Yorùbá ẹ ní làákàyè. Kí nìkan Yorùbá pẹ̀lú tọ́ba yẹn sọ? Territory tiẹ̀ ló sọ náà, territory tiẹ̀ ló sọ̀rọ̀ sí. Kò sọ̀rọ̀, kò sọ pé kí gbogbo Yorùbá má ṣe rally. Ó ní pé nílùú tòun, ní territory òun o, òun àgbòrò jáde. Alẹ́ òru dẹ̀ ni wọ́n ń ṣòro. Ókè káwá ló gbé jáde lọ́sàn-án. Ó ti Yorùbá ní àlọ́ ní síwájú ìjà. Ó ní ní territory tòun, níbi tóun jọba dé. Ìṣòro ní kí Rídùn Àkíolú wá pàṣẹ lábẹ́òkúta kó múlẹ̀ tó rá Aláláké tó jẹ́ olórí Ẹ̀gbá lọ́dọ̀ tiwa. Àwọn Òwu, wọ́n ní Olówu tó jó lórí Òwu lọ́dọ̀ tiwọn. Àwọn Ọ̀bàrà, wọ́n lólúbàrà tó jó lórí wọn. Àwa Gbàgùrà, a ní Àgùrà àti Gbàgùrà tó jó lórí wa. That is Abẹ́òkúta confam. Àbí kí Rídùn Àkíolú lòun fẹ́ lọ pàṣẹ ń Jẹ̀bú? Èkó níbi tó jẹ ọba sí ló pàṣẹ irú ẹ̀ pé lọ́dọ̀ tòun o. Bẹ́ẹ̀ n tó ti rí ni tójú ẹ̀ ti rí ló fi sọ bẹ́ẹ̀. Ṣé kán tún wà fún ẹ lọ lọ́lẹ́kẹ̀ẹ́dọ́gbọ̀n kan lọ, bóyá this time bóyá tiẹ̀ máa gun pa síbẹ̀ ni. Pẹ̀lú ẹ̀ náà ṣé wọ́n ṣe rally? Ẹni ìwà jáde, ó wá sọ yánmá yàmá sí everybody. Ó rí dínkùlẹ̀ Yorùbá ọkọ̀jà bẹ́ẹ̀ bá mi gbèsè.
Níbo la ń mórí ayé lọ? Ó wá di wípé ohun ìṣẹ̀ǹbáyé wa, ohun ìṣẹ̀ǹbáyé wa, ó wá di nǹkan tán wá jágbà, tán wá sọ di tí wọ́n fi, ó wá di nǹkan tán ń lò fún thuggery àti politics. Orò, orò, a ó mà ṣe o, ó.
Ó mà ṣe o, ó kò wà, ó kò gidi ni bùlẹ̀ ń báyé lọ nítorí ambition èèyàn kan, nítorí ìjẹkújẹ àwọn èèyàn tí ò jù kéékèèké lọ. Ẹni tébi ń pa á wá gbé orò, á lọ máa fi orò nítorí ìjẹkújẹ táwọn kan máa jẹ. Ẹ̀ẹ̀kan níyì ọdẹ àfìfìlà périn níjọ́ tó bá ti kọ́kọ́ ṣe náà ló níyì. Orò tẹ́ ẹ gbé láti fi gbé orò Jídé Sanwó-Olú wọlé, ẹ tún fẹ́ gbé pé káwọn èèyàn gbọ́dọ̀ fẹ̀hónú wọn hàn. Èmi ò ní káwọn èèyàn jáde kí wọ́n lọ máa jà. Àwọn Nigerians ò dẹ̀ fìgbà kan jáde kán lọ báyàn kan jà rí. Èmi ò rí ibi tí wọ́n ti organize protest ní Nàìjíríà téèyàn kan mú weapon jáde ńlérí. Látàárọ̀ ọjọ́, ìjọba náà ló máa kó tọ́ọ̀gì wá, ìjọba náà ló máa kó sójà wá, ìjọba náà ló máa ń pa aráàlú nítorí pé ẹ fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ pa wá lẹ́nu mọ́, a gbọ́dọ̀ sọ̀rọ̀. Bá a tiẹ̀ jólú ń dù pàpà níbi tẹ́ ẹ bá lé ayé dé, tẹ́ ẹ bàlújẹ́ dé, béèyàn ò tiẹ̀ fẹ́ jáde, béèyàn ò fẹ́ sọ̀rọ̀, ṣé ẹ fún yàn lẹ́nu ọ̀rọ̀ ni? Ṣé lè tẹ̀ ń ṣe yìí ṣáyé lè tẹ̀ ń ṣe yìí náà? Ọmọ tálíkà ò lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ mọ́. Ẹ mú gbogbo ọmọ ọlọ́mọ, ẹ sọ wọ́n dẹrú, ẹ wá máràlú, ẹ sọ wọ́n dọ̀tá ara wọn. Ọmọ Ìgbò ni, yanmirin ni, ayé ìgbà kan Fúlàní ni. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin pásítọ̀, ẹ dẹ̀ ń wòran, ẹ dákẹ́, gbogbo yín wá di olóró dé. Ẹ̀yin imam, ojú tí ẹ tì yín torí ń tẹ́ máa jẹ ẹ̀rántí ọjọ́ àti sùn mọ́. Ìkankan nu yín ò rí nǹkan kan sọ. Ajágbémọ́ kèfèrí, à ń lé ìpọ́nríkú káàkiri, ẹ olóòlù ò gbọ́dọ̀ jáde. Níbo lẹ wà ń sìn? Ṣó tán? Ṣó tán? Àsìkò yìí, àwọn bàbá wa ní báyìí kàṣà báyìí kàṣà là ń sọ̀rọ̀ ajé ní mẹ́ni pẹ́kọ̀rọ̀ àìtódò tọ̀ sí. Bẹ́ẹ̀ ni mo sọ, àìtóodò tọ̀ sí òun là ń pé kó lúwẹ̀rí kó dọ́ bojú pa afẹ́ tọ̀. Bàbá tó dò tọ̀ sí á yọ kínní là á tọ̀. Bẹ́ẹ̀ ni èmi ó tọ̀ sí léyìí.
Ẹ̀yin ọmọ Yorùbá aládé, yes, nínú òfin Nàìjíríà, everybody has right to his or her own opinion. Ojú tí Délé Fárótìmí fi wò ní, he has been my mentor for long. Mo like ẹ bàjẹ́, àìmọye iṣẹ́ ìmúdẹ̀ ti lò ń bí, but on this, no, I disagree with him. Ọba àlù ó láṣẹ nílẹ̀ Yorùbá láti pàṣẹ territory ẹ̀. Ó lóun ò fẹ́ protest ìlú tòun. Ọdún òkì ṣèmi máa dáhùn. Mo wá rí woman kan tó ṣe àlàyé kí ló fà á tọ́ba fi gbé orò yẹn, tọ́ba fi sọ pé lọ́dọ̀ tòun o, wọ́n máa gbé orò. Woman yẹn dá Délé Fárótìmí lóhùn. Nǹkan tí woman yẹn sọ ni.
Ló ní ìlú. So ẹ dẹ̀ rí i pé nínú ìṣẹ̀ṣe wa, mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgè, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yẹ, ẹ̀là bọ́ ṣíṣe fún gbogbo wa pátápátá. Àṣebà fọlọ́dúnmarè, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ fi orí sọ agbèjì omi. Adé kí ara fún ara fẹ́ra kù fún ti bàbá wa Ọba Adéjùìgbé Adéfúnmi, èyí tí wọ́n jẹ́ Ọlọ́run nípè lójijì. Lórí ọ̀rọ̀ oòrùn tí wọ́n fẹ́ gbé lẹ́kọ̀ọ́ àti ọ̀rọ̀ rally, àwọn èèyàn náà béèrè lọ́wọ́ mi pé ǹjẹ́ kò ní fa àkóbá fún ìṣẹ̀ṣe, pé ńgbà tí wọ́n yẹ pé àwọn oníṣẹ̀ṣe ló lọ bá wọn gbé oòrùn. Wọ́n dẹ̀ ní pé kí ni èròǹgbà mi. Àwọn tó ń béèrè ìbéèrè lọ́wọ́ mi ti pọ̀ pé kí ló dé tí mi ṣe dá sí ọ̀rọ̀ yìí láti ìgbà tó ti ń ṣẹlẹ̀. Ẹ má bínú, ọwọ́ mi dí ni, kò ń ṣẹ̀bi mi náà. Ìgbà míì máa ń wà, wọ́n ní àyè máa ń wà, kò ní sí ọ̀rọ̀. Ìgbà míì ọ̀rọ̀ dẹ̀ máa ń wà tó yẹ pé kò ní sí ààyè.
Ṣùgbọ́n a dúpẹ́ pé ní tí wọ́n fẹ́ ṣe national protest tó fẹ́ ṣe àti orò tó fẹ́ gbé l'Ékòó. Àwọn bàbá máa ń sọ pé pánsá ò fúnra, pánsá já síná, àjà ò fúnra, àjà jìn. Onílé tí ò bá fúnra, olè ló máa kó. Kí ni mo fẹ́ sọ ni pé ọba ló nílùú, ọba ló nílùú, kò ń ṣe governor ló nílùú o. Àwọn governor bíi pé wọ́n fi agídí gba, ṣé wọn pé colonial ló create àwọn governor? So àwọn tó ń fipá gbàjọba ní àwọn governor, civilian governors o, anything o, àti president, gbogbo wọn o, àwọn tó fipá gbàjọba lọ́wọ́ ọba nítorí ọba ló nílùú. Ẹ gbọ́ tán ní ọba, ẹni tó lord, òun ló ní ìlú. So ẹ dẹ̀ rí i pé nínú ìṣẹ̀ṣe wa àti ẹ rí i pé ní ìṣẹ̀ṣe gbogbo àgbáyé tó ti ń jọba, tọ́ba bá ọ̀kan ò bá kú, ọba mi kì í yẹ. Ọba lè lo, ọba England ńsìn, ó lè lo prime minister 10. Ṣó ti yé ń sìn gbọ́? Prime minister kan kò lè lo ọba 10. Same way náà ní tá bá wo Lagos State, lẹ́yìn bàbá wa Rilwan Akínolú, nígbà tí wọ́n jẹ ọba, kì í ṣe nígbà tí wọ́n tọ́lọ́jọ́ orí wọn, nígbà tí wọ́n jọba, ìtàìmọ̀ Aṣáájú Ahmed Tinubu náà jọba. So wọ́n ti lo governor bíi ṣé bíi mẹ́ta àbí mẹ́rin náà ti lọ ń sìn. Wọ́n ti lo president mẹ́ta. Kò sí governor kankan tó lu ọba méjì. Bẹ́ẹ̀ ló ṣe rí. So nítorí pé ọba ló nílùú. Ifá ní olúìlú òun fẹ́ kí ìlú òun tú. Ẹ jẹ́ ká bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa. Nàìjíríà la dàgbà sí. Nàìjíríà ò mature fún anything. Àtìgbà tá a ti kéré tán ti ń ṣe protest, kò sí protest tán ṣe Nàìjíríà tó ò ní pààyàn. Wọ́n rà àwọn kan tó yẹ pé protest náà ṣe tán lọ jó ilé wọn, ibẹ̀ náà gbà kú. Kò sí protest wọ́n máa ṣe Nàìjíríà, wọ́n máa fi pààyàn, wọ́n máa fi jalè. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe protest yín, ọkàn yín lè mọ́ bọ̀. Àwọn tó fẹ́, tó jẹ́ pé wọ́n ti pinnu pé lọ́jọ́ yẹn o, olè làwọn fẹ́ fi jà o, àwọn fẹ́ fi pààyàn ní o, àwọn fẹ́ fi ṣe oríṣiríṣi ìjàmbá ńkọ́, kí lẹ fẹ́ ṣe sáwọn yẹn? Nílùú òyìnbó, tó bá fẹ́ ṣe protest, wọ́n á lọ sọ fún ìjọba pé wọ́n fẹ́ ṣe protest, ìjọba kọ́lọ́pàá fún wọn. Àwọn aráàlú òyìnbó ò kì í ba nǹkan jẹ́, ṣùgbọ́n àwọn èèyàn tiwa máa ń ba nǹkan jẹ́ ni. Wọ́n máa ń ba pàtẹ́yìn náà, a witness yẹn kékeré, wọ́n máa ba nǹkan jẹ́. Ẹ wo protest wọ́n ṣe l'Ondo State nígbà bàbá Ọmọborí owó, ẹ máa dúró ayé àwọn tó ń bàjẹ́ l'Ondo State nígbà náà. Ẹ máa dúró ayé àwọn èèyàn tó bàjẹ́ tí wọn ò recover mọ́. Mo lọ́rẹ̀ẹ́ tó yẹ pé protest yẹn ló ń bàbá ẹ̀, ló mẹ́rin bàbá ẹ̀ lọ. Ẹ wo June 12, ẹ wá dúró èrò tó ti kú. Ẹ wo EndSARS, gbogbo àwọn ọmọ ṣẹ́wọ̀n wọ́n ní wọ́n tí ìrókò àwọn ọmọ mi ìdìbò ṣe sọ yìí. Ẹ wá dúró nǹkan tó sọnù l'Ékòó. So kí là ń try láti sọ ni pé why tí a ṣe máa endanger life àwọn èèyàn nígbà táwọn káwọn tá a bá jì kò sí nǹkan. Ó kẹ́ wo protest tán lọ ṣe l'Àbújá gbà tán yìnbọn fún Ṣòwòrẹ́. Tí ìbá ń ṣe Ọlọ́run tó yọ Ṣòwòrẹ́, ṣé wọn ti nípa Ṣòwòrẹ́ dànù? So kí la ń gbìyànjú láti sọ ni pé tí ọba Èkó tó bá wá fi pé orò lòun fẹ́ gbé láti fi save ìlú òun, wípé kí nǹkan tó ṣẹlẹ̀ nígbà EndSARS kó má tún padà ṣẹlẹ̀, tí wọ́n lé ọba kúrò láàfin, wọ́n ní ká fọ̀rọ̀ rora wa wò, tó bá jẹ́ àwa náà lọ́ba Èkó ńkọ́, ṣá a máa tún gbà kan tún ṣe protest míì tó ń jó City Hall, tí wọ́n bà mọ́tò jẹ́, tó ń lọ bà LSTC jẹ́, tó ń ba ọ̀pọ̀lọpọ̀ jẹ́, tó pọ́ Ọlọ́run ló yọ ọba fúnra ara ẹ̀ tí wọ́n ò pa ọba? Tẹ́yìn bá wá jẹ́ ọba, ẹ máa jẹ́ kán ṣe protest? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ rora wa wò náà. Ǹjẹ́ a mọ èròǹgbà tí àwọn kan ti ń gbèrò lábẹ́lẹ̀ lórí protest tó ń bọ̀ yìí? Bóyá DLR tó ṣẹ̀ṣẹ̀ ṣe sẹ́kọ̀ọ́ ni wọ́n fẹ́ lọ jó, bóyá gbogbo bọ́ọ̀sì tó kù náà fẹ́ jó, amòye ibi tí wọ́n ti target tí wọ́n fẹ́ jó. Ẹ wá ní kí ọba kó fọwọ́ lérán kó máa wòye. Tí ọba bá wá ní òun fẹ́ gbé orò láti fi save ilẹ̀ òun, nínú ìṣẹ̀ṣe wa, wọ́n máa ń forò save ilẹ̀ ni, wọ́n máa fi lé ajogun ni. Ajogun ènìyàn wà, ẹni tó lọ mú dáná sun gbogbo nǹkan, ajogun ni, tó dá àwọn ìran kan padà sẹ́yìn, ajogun ni wọ́n. So tí ọba bá gbé orò pé kí torí pé kí ìlú òun Káwọn èèyàn má tún padà kú nílùú òun. Inú ọba náà ò lè dùn pé hardship wà, but ọba ní láti save life àwọn innocent people, torí gbogbo protest, àwọn innocent people ló máa ń kú. Ọba òṣìṣẹ́ o. Dẹ̀ tí àwọn oníṣẹ̀ṣe bá wá gbé orò jáde, abẹ́ ọba ni wọ́n wà, torí pé ọba ló ń pàṣẹ fún wọn. Ìjọsí tọ́nà ṣe Third Mainland Bridge, tán ní kán gbó, ọba ló ní kán gbó, ló ní kán lọ bọ̀. Tọ́ba ò bá fún wọn lápúfà, wọn ò lè lọ máa bọ, wọn ò ní lọ ṣe ìrúbọ ńbẹ̀ yẹn tán pàgbò síbẹ̀. So tí ọba bá wá pè wọ́n sí pé torí abẹ́ ọba ni wọ́n wà, abẹ́ ọba ni ìṣẹ̀ṣe wà, ìṣẹ̀ṣe wà abẹ́ ọba ni. Tí ọba bá sọ pé òun fẹ́ ṣe orò, òun fẹ́ ṣe orò, òun fẹ́ fọ̀lú òun mọ́, òun ò fẹ́ ìbọ̀dè nílùú òun, kí ni kò ní kankan ṣe pẹ̀lú politics? Àwọn tí wọ́n wá ń sọ pé irú implication wo ló máa jẹ́ lórí oníṣẹ̀ṣe, ṣé àwọn èèyàn ò ní máa sọ pé àwọn oníṣẹ̀ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn politician láti bàlújẹ́? Rárá. Ẹ rí i pé nígbà tó ń fẹ́ gba Èkó last time, tó ń fẹ́ gba Èkó, àwọn tó gbé orò jáde tí wọn ò jẹ́ kí wọ́n rí Èkó gbà, kí ni wọ́n fi compensate ìṣẹ̀ṣe? Wọ́n fún wa ní Ìṣẹ̀ṣe Day. Àti ìgbà yẹn ní Governor Babátúndé Sanwó-Olú, Babájídé àbí, ló ti bẹ̀rẹ̀ sí ní support ìṣẹ̀ṣe, torí role tí ìṣẹ̀ṣe play nígbà yẹn ló bẹ̀rẹ̀ sí ní fún ìṣẹ̀ṣe ní support. Tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ báyìí, tí wọ́n bá rí eégún àbí kọ̀ọ̀kan, máa bó wọn lẹ́gba ni. Àtìgbà yẹn ni governor ti fún ìṣẹ̀ṣe ní respect. So eléyìí tó tún máa ṣẹlẹ̀ yìí náà, ìṣẹ̀ṣe náà máa tún fi ní more recognition ni. Ó ń ṣò pé ìṣẹ̀ṣe ló nílẹ̀, ìṣẹ̀ṣe ló lè save ìlú ẹ̀. So gbogbo àwọn tó ń sọ pé ẹ ó máa dọ̀tí ìṣẹ̀ṣe, ẹ má yẹ k'anybody gbé yín mọ́ra, ẹ má yẹ k'anybody gbé yín mọ́ra. Àwọn tó máa ń halẹ̀ pé àwọn lè ké kùrù sí yù, tó bá ti ń gbé orò, káwọn náà lọ ké, kán máa bẹ̀rẹ̀ sí ké kùrù sí yù, ká wá wo ẹni tí ó ní agbára jù nínú méjèèjì. So tí ọba bá lóun fẹ́ gbé orò kí ìlú òun kó má dàrú, ẹ jọ̀ọ́, kí ni right? Ah, ní right láti challenge ọba. Kì í ṣe dandan pé Èkó nìkan ni wọ́n ti lè ṣe rally. No, national rally ni wọ́n pè é. Èkó òun ṣe head capital, Èkó òun ṣe capital Nàìjíríà. Kí ló dé tí wọn ò lọ ṣe rally lónìí ṣá? Àbí kán lọ ṣe rally lẹ́nugun yẹ? Tọ́ba Èkó bá sọ pé Èkó wà available láti ṣe rally, ṣèbí national rally ni. Ayé social media ni wọ́n máa ṣe live video, this is national protest, wọ́n á máa wò ó. Ṣèbí tó bá ṣe nǹkan l'Àbújá sí, gbogbo ibi la ti ń rí. So tó bá ń ṣe yẹn náà, a máa rí. Kán gba Enugu lọ, kán lọ ṣe rally ńbẹ̀, àbí kán lọ sí Port Harcourt, kán fèkó lẹ̀ fún wa. Èkó ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́ rárá o. Èkó ò ní bàjẹ́, Èkó ò ní bàjẹ́ rárá, Èkó ò ní bàjẹ́ o. Ọwọ́ èmi àtọwọ́ gbogbo yín ló wà. Ẹ má yẹ káwọn kọ̀ọ̀kan máa gbé wa mọ́ra. Tó Èkó bá bàjẹ́, wọ́n ní tó bá ti onídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Yes, kò síbi tí ò ti sí hardship. Nàìjíríà nìkan kọ́ ni hardship wà, torí pé ìlú wa, àwa ò pọnmi sílẹ̀ dòǹgbẹ tẹ́lẹ̀, òun ló jẹ́ kí ìyà máa jẹ wá.
Ṣé ẹ ti gbé sí tóbìnrin yẹn fún fídíò tẹ wò lẹ́ẹ̀kan yẹn? Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìkan náà ni, ọ̀rọ̀ wèrè ló ń yàtọ̀? Táwọn bàbá bá dúró déédéé, àwọn ni wọ́n nílùú, kì í ṣe àwọn governors. Ẹ ti gbọ́ tún mọ orò. Obìnrin yẹn ni wọ́n máa ń fi lé àbìlú kúrò lù ní. So the man is still, the ọba is still correct. Fine. Ẹ jẹ́ kí n fàsìkò yìí, ọ̀rọ̀ sì kù lẹ́yìn o, but mo kàn cutting wọlé ni torí pé ara ẹ̀ náà ni. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ràn mí lọ́wọ́ fún ìyá Joshua, ẹ jẹ́ n fa àsìkò ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ìyá Joshua, ṣàdédé ni mo rí láàárọ̀ yìí tó wá bá mi. Kí ló ṣẹlẹ̀? Ó lóun ríbi tí mo ti ń complain, ó lóun wo fídíò òun, òun rí tí mò ń complain. Aṣọ tó wọ̀, Ọlọ́run ní bá wà nú jẹ́, aṣọ tó wọ̀ níjọ́ tí bànújẹ́ yẹn ṣẹlẹ̀ sí, ó lóun mọ̀ọ́mọ̀ wọ aṣọ yẹn wá ni. Ó lóun mọ̀ọ́mọ̀ wọ aṣọ yẹn wá láti tún wá fi bẹ ọmọ Nàìjíríà ni. Kí ló wá fẹ́ ṣe é sí? Ó lóun fẹ́ bẹ gbogbo ọmọ Nàìjíríà. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, bá mi play nǹkan tí ìyá Joshua ṣe o.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà.
Mo dúpẹ́, èmi ni ìyá Joshua tẹ́ ràn mí lọ́wọ́. Mo dúpẹ́, mo dúpẹ́ gidigidi gidi gan ibi tẹ́ bá mi ṣe dé. Mo ń sunkún lórí ọmọ yẹn, ikú ọmọ yẹn ó dùn mí. Joshua ní pé òun máa kọ́lé fún mi, ó lóun máa ra mọ́tò fún mi. Ṣùgbọ́n ọmọ mi ò dúró kọ́lé fún mi, kò ra mọ́tò fún mi. Gbogbo àwọn ọmọ Nàìjíríà wọ́n sọ pé àwọn máa kọ́lé fún mi. Mi ò lérò ẹ̀, mi ò fọkàn sí torí mi ò ní owó ìṣó débi pé máa kọ́lé. Ṣùgbọ́n nígbà tí bí bàbá Gbàgede wá ń wá mi wá s'Èkó, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ti fún mi lówó pé wọ́n láwọn máa ṣàánú mi pé owó èyí ilé tán láwọn máa kọ́ fún mi, pé tí ọmọ mi lòun máa kọ́ fún mi pé àwọn ọmọ Nàìjíríà láwọn máa dùn mí nínú. Ah, mi ò gbà wọ́n gbọ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá pè mí, wọ́n láwọn ti rí ilẹ̀ kí n máa bọ̀. Ah, inú mi dùn, wọ́n á wò pé, ah, ọmọ mi ò lè da ilé. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá ń kọ́ ilé yẹn lọ, inú mi dùn. Wọ́n ti kọ́lé yẹn, wọ́n kàn. Ìgbà tá kọ́kọ́ lọ, wọ́n kàn. Ìgbà tó wá yá tí mo tá débẹ̀, wọ́n ní ó kó owó páànù, ó kó owó gbẹ̀ láti fi kan ilé yẹn. Ìgbà tó Ọlọ́run dẹ̀ tún ṣe, wọ́n kàn, wọ́n bá mi kan ilé yẹn, wọ́n kàn. Ó tún wá ku sílì àti irin ojú wíńdò àti gbogbo nǹkan tó máa lò sí inú ilé yẹn. Wọ́n fẹ́ ra ilẹ̀kùn sẹ́nu ọ̀nà. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín gan, ẹ̀yin ọmọ Nàìjíríà, bí tẹ́ ẹ ṣe dé fún mi. Torí ojoojúmọ́ mi ì gbádùn tó bá tí mi rí ọmọ mi, ṣùgbọ́n mo ti ń rẹ́rìn báyìí. Ṣùgbọ́n èyí tó kù fún mi tẹ́ ẹ máa bá mi ṣe ni pé láti lè bá mi parí ilé yẹn kí n lè máa gbé bẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ mi ní ẹ jọ̀ọ́, ẹ ní fojú sunkún ọmọ, yín ò ní wọ́ ọmọ tì, ọmọ yín ò ní sánkú mọ́ yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Bí tẹ́ ti mówó, ọwọ́ yín ò ní gbẹ. Mo dúpẹ́ látòrí ọkùnrin àtobìnrin àtonílé àtàlejò. Lórúkọ Jésù, wọn ò ní fi kú ọmọ wá ka yín mọ́lé. Ẹ ní fojú sunkún ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi parí ẹ̀. Mo dúpẹ́ bí tẹ́ bá mi ṣe dé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi parí ẹ̀. Ẹ ní fojú sunkún ọmọ o. Àtẹni tó ràn mí lọ́wọ́ láti ìlà oòrùn, láti ìwọ̀ oòrùn, láti gúúsù àti àríwá, ibi tẹ́ ti mówó fún mi, àpò yín ò ní gbẹ. Lórúkọ Jésù, Ọlọ́run á bá mi fọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ̀yin náà ò ní fi kú ọmọ gbà. Aláàánú kan ṣoṣo tó ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ láti lórígun mẹ́rin àgbáyé, Ọlọ́run á bá mi darí ẹ̀ sí yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Mi lówó òṣò láti ìgbà tẹ́ ti tí mo tí ọ̀rọ̀ ọmọ mi ti ṣẹlẹ̀, mi gbádùn, mi lè ṣiṣẹ́. Owó tẹ́ fún mi, òun náà ni mo fi ń jẹun. Mo tún lọ sí hospital, wọ́n ní kán lọ ṣe test fún mi. Ẹgbẹ́ náà lélẹ̀ àdúrà. Ẹgbẹ́ lélẹ̀, ìgbà tọ́rọ̀ náà tún yá, mo tún mú lọ sí hospital, mo tún lọ náwó sí hospital, mo lọ ṣe blood test. Kò sówó kankan lọ́wọ́ mi tí mo lè fi kọ́lé. Ẹ̀yin náà lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin náà ní kẹ́ bá mi parí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà ní rí kú ọmọ, ẹ ṣàánú mi. Ọlọ́run á dùn yín nínú. Ọlọ́run á dùn yín nínú, ẹ ṣàánú mi. Ẹ ní fojú sunkún ọmọ. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé.
Wọ́n ti kan ilé yẹn. So mi gbọ́dọ̀ tàn yín. Owó mi tí mo ti fi kún lọ́wọ́ ara tèmi, torí pé mi ò fẹ́ kí ojú tì bá mi. Àkàntì ò sí nínú ọ̀rọ̀ mi. Mi ì fẹ́ kákàntì dé bá mi. Mo ti bẹ̀rẹ̀ sí ní yọ owó lọ́wọ́ ara tèmi sínú ilé yẹn. Bẹ́ẹ̀ ni, bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti kan ilé, wọ́n dẹ̀ ti kan ceiling. Single-handedly ni mo fún wọn lówó ceiling látọwọ́ ara mi. Gbà ló máa lò, bọ́lọ́run bá dẹ̀ ṣe, màá máa yọ níbi tí mo ti mú. Lónìí, lónìí, lónìí again, the last owó tó wà lọ́wọ́ mi, 700 plus tó kù níbi tí mo dá pamọ́ sí, mo tún ti lọ mú. Mo ti sanwó ilẹ̀kùn àtowó burglary proof, wọ́n ń ṣe lọ́wọ́ báyìí. Wọ́n ń ṣe burglary proof àti ilẹ̀kùn lọ́wọ́ báyìí. Wọ́n á fàsìkò ibẹ̀ gbogbo ní dúdúdùn ọlọ́rẹ̀ wípé ẹ bá wa ṣàánú ìyá Joshua délẹ̀, ẹ bá mi dá sọ̀rọ̀ lé yẹn, ó ti kún mi lọ́wọ́. Mo dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti dá sí. Kódà àwọn míì ti dá sí over, over, ó ti over. Ẹlòmíì ti dá sí bí ẹ̀mẹ́ta, ẹlòmíì ti dá sí bí ẹ̀mejì, ẹlòmíì ò dẹ̀ dá sí rárá.
Gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ṣe. Ẹ má wàá jẹ́ kó sú wa, kó rẹ̀ wá. Gbogbo alala fẹ́ kọ́lé fún. Èèyàn lè máa rò pé Àgbàlá Gabriel kì í dá wà láàmú. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, Àgbàlá Gabriel ní èrò tó pọ̀ lẹ́yìn tó dẹ̀ jẹ́ pé gbogbo wọn ready láti help ẹ̀. Oríyọmí Hamzat lérò tó pọ̀ lẹ́yìn tó jẹ́ gbogbo wọn ready láti help ẹ̀. Èmi náà lérò tó pọ̀ lẹ́yìn, àmérò tèmi ní lẹ́yìn, diversity wà láàrin wa. Àwọn kan support mi torí pé wọ́n like tí mò ń sọ yìí. Àwọn kan ò gbà tèmi mọ́ rárá torí pé mi ò ti ronú bọ́n ṣe ronú. Tó bá yẹ bá ṣe bẹ̀rẹ̀ ilé yẹn ni, kò tó yẹ kí n tẹ̀ dá sọ mọ́, because every day, every day, every day lówó wọlé. Ó wá fún mi ní confidence láti sọ pé a dẹ̀ máa kọ́lé yẹn lóòótọ́. Tó bá yẹ bó ṣe bẹ̀rẹ̀ rẹ ni, mí ní dámọ̀ràn pé mo fẹ́ kọ́lé. Màá kàn lọ gbalé fóbìnrin yẹn, màá dẹ̀ settle ẹ̀, màá bá ṣe, a máa establish ẹ̀. Bàbá ṣe ṣe nìyẹn. Bọ́ tó ní pé mo rí encouragement, mo dẹ̀ rí inú comment fáwọn èèyàn sọ pé, "Bàbá Gbàgede, ẹ tiẹ̀ jẹ́ ká ẹ kọ́lé fún for the first time, káyìí náà ṣe bẹ́ẹ̀." Okay, let's go. Mo dẹ̀ rí, mo rí páwọn èèyàn ń try, but all of a sudden everything just died down like that. Ẹ̀yin tẹ́ ẹ ṣe ń bá mi dá sí, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun ẹ ṣe. Lẹ́ni lẹ́ni, ẹnìkan sì fún mi 100,000 nú ẹ̀. Mo sì 100,000 tó wọlé s'account yẹn láàárọ̀ yìí. Mi mo nítọ̀hún pẹ̀tọ́ lọ́mọ láàárọ̀ yìí, láàárọ̀ yìí. So mo ń rí 50, gbà míì 10, gbà míì kí n má rí nǹkan kan rárá. The little tó wá kù yẹn lèmi ń fi kún lọ́wọ́ ara mi. But owó burglary tí mo fún wọn láàárọ̀, mi rí kọ́bọ̀, mo kàn mú lọ́wọ́ ara mi ni. Owó ceiling mo kàn mú lọ́wọ́ ara mi ni. With yóò pé well in tó kàn mí tó dẹ̀ dream mi ni pé níjọ́kanjọ́kan láìpẹ́ yìí, ká pé ká gbé kámẹ́rà síbẹ̀, gbogbo ayé, ilé ìyá Joshua ti ready o. Tó wà lórí ẹ̀mí mi nìyẹn. Ó dẹ̀ mọ̀ pọ̀ lọ́wọ́n á ṣe bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo tún fi àsìkò ibẹ̀ gbogbo wa wípé ẹ bá mi ṣàánú obìnrin, ẹ jẹ́ ká kọ́ ilé yẹn fún tán. Ẹ̀yin ẹ má worry sà, ẹ má worry màá bá ti fún tẹ́lẹ̀, ilé la pè ó ṣe rí nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ ṣeun. Wọn ní bá account yẹn kò mẹ́, account tí ẹ máa bá a lò ní. Tó bá fẹ́ fún wa dollars, dollar account yẹn. Tó bá fẹ́ fún wa náírà, NGO account wa. Mi ní fún yín l'account tèmi personally, NGO account wa. Gbogbo ẹ tẹ́lẹ̀ fún wa lówó, ẹ rí pé ẹ̀rí torúkọ mi wà bí àánú ẹ̀rí NGO account mi jẹ́ kó dàpọ̀ mo wo tèmi. Account yẹn ni máa fi fáwọn òṣìṣẹ́ lówó, torí pé owó ọ̀tọ̀ lówó ìyá Mary, owó ìyá Joshua ọ̀tọ̀ ni, owó tèmi fúnra mi personally ọ̀tọ̀ ni. So torí ẹ̀mí ṣe fún account mi sílẹ̀. But the little I have, mo tún ti ń yọnú ẹ̀ fún àwọn òṣìṣẹ́ sìn lọ ra nǹkan. Lẹ́nìí 700,000 òun lẹ́ni tó fẹ́ ṣe lẹ̀kùn àti burglary gbà, mo ti fún un. Lówó ẹ̀kú 150,000 kí n fún un. Tòró ló máa gbowó iṣẹ́ 150. Mo kàn ní owó material kọ́ yẹ ṣìgbélé iná, ó ti lọ ra materials. Mo mọ̀ pa ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ báyìí. Mo ti ní kí ìyá Joshua náà kó ká lọ, kó wá lọ wò. Àwọn tí wọ́n kọ ceiling, wọ́n ti parí ceiling lánàá. Àárọ̀ yìí ni wọ́n pè mí páwọn ti parí, àtàná náà ti parí ẹ̀. Níjẹrin ni wọ́n kan pan, wọ́n ti parí pan. Owó páànù náà kì í ṣe pé ó pé, àmọ́ èmi ò tiẹ̀ fẹ́ mọ̀ ó pé kò pé. The little tó wà lọ́wọ́ mi, ẹjẹ́ aṣáájà máa ná nìṣó ẹ̀hẹ̀ títí tọ́lọ́ máa fi ṣe. So Ọlọ́run á ṣàánú wa o. Èmi náà ti wá ọlọ́mọdé àpọ́nlẹ̀, ẹ jẹ́ ká ṣàánú. Bàbá kan wọ́n sọ̀rọ̀ tínú mi dùn. Bàbá yẹn ní, ah, gbogbo Christendom, gbogbo yín ní kẹ́ jẹ́ ká ṣùgbọ́n bàbá Gbàgede Muslim ni ó dẹ̀ ran Christian lọ́wọ́. Mo fẹ́ fi yé gbogbo wa pé èmi ò wo ẹ̀sìn, kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀sìn. Ohun tó kàn mí ni pé Yorùbá lóbìnrin ó dẹ̀ wà nù nira, ẹ̀jẹ̀ amújáde. Mi ò rẹ́sìn, Yorùbá ni mo rí lára ẹ̀. Mi mọ̀ bóyá Muslim àbí Christian. Mo wá fẹ́ sọ fún wa pé látijọ́ mo ti dá iléeṣẹ́ yìí sílẹ̀, gbogbo àwọn tí mò ń rèsò owó fún láyé, mùsùlùmí ẹyọ kan péré ló wà nù wọn, and that is ọmọ tí wọ́n jí gbé, tí Fúlàní jí gbé, kò dẹ̀ tí lójútùú dì sí. Òun nìkan ni Muslim. 99.9% gbọ́n tí mo raise owó fún láyé mi nínú channel yìí o, they are all Christians. Ìyá Mary, Pastor Àrẹdọ́lá, pastor kan tó dúdú tó ń kọrin, Daddy Sena, daddy gbàgbé orúkọ ọmọ yẹn náà tó fọ́ tó dúndùn báyìí, tẹ́ ẹ bá mi restore ojú ẹ̀ tọ́ lọ́ ń ṣàánú tọ́ yẹn lọ́ ń lóyìn sáàbì.
Obìnrin tí ọmọ ẹ̀ ní ẹ tó tómi àgbẹ̀ náà pé kíní ìdí, obìnrin tí ọmọ ẹ̀ ò níbùṣù tá a ṣe fún, Christian ni. Ìyá Promise tá a gbé wá láìpẹ́ yìí, Christian ni. Àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, they are all Christians. Muslim ẹyọ kan péré ni mo gbé wá rí. So kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀sìn. Èmi ò mọ Muslim, mi mọ Christian. Ìyá Joshua yìí náà sì ṣọ́ọ̀ṣì náà tiẹ̀ ti lọ pè wá day one tí mo lọ bẹ̀. So Christian lòun náà. Mummy Promise, mountain of kìnní kan ló lóun lọ, kì í ṣe Mountain of Fire, mountain of kìnní kan ló pè. Ìfà BSU ló ṣe rí. So me, I don't see religion, I see my tribe. Yorùbá ni mo rí lára wọn. Bí Yíbò náà débí, bí bá ní pẹ́ẹ́n tí mo lè ràn lọ́wọ́ ni, why not? Àtọ kámẹ́rà sì máa bá sọ̀rọ̀ gbogbo èèyàn. In tó kàn mí ni pé ṣẹ́dá ṣáwà ní ìṣòro, bá la ṣe lè yọkú ní ìṣòro yẹn, bá la ṣe lè yọkú, ìyẹn ló kàn èmi. Tó ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ wa lọ. In tí mò ń pariwo, tí mò ń sọ, ẹ̀yin tẹ́ ẹ expect kí Ìgbòho bá yín lọ́wọ́ sí i, ṣáburú tó ṣẹlẹ̀ Kánò yẹn ni Ìgbòho máa lọ́wọ́ sí? Gbogbo apariwo pé bí ń pa wá ni. Rally tán ṣe rally torí pé bí ń pa wá ni, as they said. But ṣé ohun tó ṣẹlẹ̀ Kánò yẹn ṣó dáa? Odindi Nigeria Broadcasting Corporation, NBC, wọ́n dẹ̀ lọ síbẹ̀, wọ́n dẹ̀ lọ loot gbogbo nǹkan tó wà nínú ọ́fíìsì yẹn pátá. Má bá mi sọ̀rọ̀ pictures yẹn. Ẹ̀rẹ́ ni tó gbé ṣíà, ẹ̀rẹ́ ni tó gbé kọ̀ǹpútà. Ebi ń pa wá náà ni o. Wọ́n gbé ṣíà tútù tútù, wọ́n gbé yọ account yẹn kó bẹ́ẹ̀ ká lè rí tó gbé dání. Wọ́n gbé ṣíà, wọ́n gbé kọ̀ǹpútà, wọ́n gbé industrial park kan lélẹ́yìí tí wọ́n lọ loot yìí. Ok, òun náà ni Nigeria Communications Commission industrial park wọn, NCC. Wọ́n lọ bẹ̀, wọ́n lọ loot gbogbo nǹkan. Wọ́n gbé kọ̀ǹpútà, wọ́n gbé kíní photocopy machine. Ẹ wọ́n gbọ́n tó ní kálukú wọ́n gbé. Ebi ń pa wá náà ni o. Wọ́n tún yọ frame gíláàsì ojú window, wọ́n yọ frame ẹ̀, frame aluminium, wọ́n yọ èwo frame. Ebi ń pa wá náà nìyẹn o. Ṣé irú eléyìí ni kí Ìgbòho wá lóhùn lọ́wọ́ sí? Mo ní fídíò ẹ̀ lọ́wọ́ o, mo ní fídíò ẹ̀ o, bá ń play fídíò ẹ̀.
Yau ana mubi a Kano dan bala'i. Wai har da jifa, inna lillahi wa inna ilaihi raji'un. Sun dawo, kaga ba wai ji harbi ake amma komawa suke yi. Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi raji'un. Kai. Wonders. Ina ganin abun mamaki yau a garin nan.
Fídíò ẹ̀ lẹ rí yẹn. Ṣé irú eléyìí ní kí Ìgbòho wá sọ pé òun lọ́wọ́ sí? Ojú máa ti Yorùbá náà. Kí ni ká ti gbọ́ pẹ̀lú nǹkan jágbajàgba yìí, Yorùbá lọ́wọ́ sí? And mark you, finally, finally, tí màá máa fi ṣe lọ, mo ń sọ fún wa pé this thing has political undertone. Mo fojú ara mi rí Òbí lánàá nínú fídíò, mo rí báyìí tó ń command àwọn boys. Àwọn yẹn lérí sọlọ́pàá, "Let them come, we shall go for them." Kí ni wọ́n á cool wọn down kan, ó ń cool àwọn boys yẹn down pé, "No, no, no, we are all the same, we are all." Mo ní Òbí rèé o.
Let them come to us.
Let them come to us, not we going there. Okay.
Nobody's coming to anybody. I'm going to them. Everybody is one. I'm going to them. If they want me to go there, I'll go there. That's why I came here.
Okay, sir.
And I'm going to meet them as well.
Okay, sir.
Let them come to you.
Okay, sir.
Nobody here is more important than the other.
Okay, sir.
Including me.
Okay, sir.
We are children of God. We want the country to work.
Okay, sir.
Not by dividing ourselves.
Okay, sir.
They are afraid. They are afraid. They don't know what to say again. They don't know what to say Again. So that's why.
Tó yẹ kí irú òbí yẹn wà bẹ́ẹ̀ if this thing has no political agenda? Ṣé irú yẹn ni kí Ìgbòho wá? Ṣé Ìgbòho jó lóṣèlú ni? Irú yẹn lè expect kí Ìgbòho involve when we are not crazy? Ọ̀tọ̀ ní nǹkan tí àwa dúró fún, and it is clearly spread out. We Yorubas, we are for Yorùbá nation, nothing more. Nígbà táwa ṣe rally wa, ẹni mélòó ló join wa ná? Kì í ṣe ọmọ Yorùbá wa yìí nìkan là ń rí ni. Olóṣèlú mélòó ló join wa? Olóṣèlú ṣe máa máa ṣe tiwọn tá máa join. Lóòótọ́ lè bí ń pa wá, lóòótọ́ ló gbẹngbẹ wá, àmọ́ ìyà tó ń jẹ ọmọ kì í ṣàjẹpa, oyin tó ń ta ọmọ kì í àtàlà ni, kì í ṣàtàkù. Ìyà tó ń jẹ àwa Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, fúngbà díẹ̀ tá a máa fi dé lu wa ni. Ìyẹn ló kan àwa, ìyẹn làwa ń rí, ìlú wa làwa wò lọ́ọ̀kan. Kò sí tó kàn wá pẹ̀lú tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ìyẹn ni Ìgbòho sọ pé lóhun tòun o, Yorùbá nation lòun dúró fún, òun dẹ̀ dúró with ẹsẹ̀ méjèèjì ni. Ìyẹn ló ń focus. Nítorí báwọn oníkálukú yín, ẹfẹnu yín sọ, ẹlẹ́nu ló lẹ́nu ẹ o. Ẹ lè fi jam as you like, but for Ìgbòho, it's only for Yorùbá nation and Yorùbá nation only. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tẹ́ bá ògbó yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Bó bá wùn yẹn máa túbọ̀ dìtẹ̀ Ìgbòho lọ, Ọlọ́run máa gbé ga ni. Èmi ń tèmi, ó ti di bárakú fèmí bẹ̀tẹ̀ fẹ́ ní ẹlẹ́nilẹ̀ o. Ó ní leader wa. Ẹni bá ní Ìgbòho kì í ṣe leader wọn mọ́ torí tó sọ yìí, so be it. Kó wá ẹgbẹ́ tiẹ̀ lọ. Yorùbá nation will stand. On Yorùbá mandate we stand. Mo rò pé yé wa, and it is only that mandate alone that we know. Láyọ̀.